Olúbùkọ́lá, bò ní nǹkan o.
Àlàní funfun gbò, Àlàní funfun gbò. Àdúpẹ́, à ń tì í bí gbogbo wa ṣe ń tì í, torí báyé ṣe ń yí ọ̀nà là ń tì í. Kọ́ba mi òkè ó mọ̀jọ̀wọ́ wa ó yẹ̀ ń bẹ̀.
Àṣẹ.
Ǹjẹ́ ẹni ó dúró ẹkú ìdúró, ẹni ó jókòó ẹkú ìkàlẹ̀, ẹni ó wà lórí ìrìn ẹkú kó lè dáa tí gbogbo wa ń bá kí. Yóò yẹ wá, ọ̀rọ̀ tiwa ò ní yẹ̀ lẹ̀ láṣẹ Elédùmarè. Torí yẹ báyìí ní yẹyẹ lé dídẹ̀gbẹ̀dẹ̀ ní ti àdàbà. Èmi a máa ń sọ ní gbogbo ìgbà pé bó ṣe lè wù kọ́gẹ̀dẹ̀ ó le tó, bó bá ti pọ́n yí dẹ̀ ni. Yóò dẹ̀ fún gbogbo wa, tiwa ò ní le láṣẹ Èdùmàrè. Olúwabùkọ́lá Adélékè Adégbọlá lórúkọ tí mò ń jẹ́. Ẹ ti mọ̀ pé ó ti ní bá a ṣe é ṣe. Ọmọwé ẹni ìtọ́ Olúṣẹ́gun Bámidélé, àwọn ní ẹ lóko. Ìyá pupa Adéọlá mi Ọlátúnjí, àwọn làgbẹ̀. Mo wá gbọ́ kọ́ mo gbàdádé lábala ìtọ́dòwe fún tòní. Ẹ mọ́ sì gbàgbé pé ó ti létò, ti ní bá a ṣe é ṣe. Abala ibi Adéọlá mi Ọlátúnjí bá ti lọ lábala ìwà ọmọlúàbí, ojú bí wọ́n bá lọ níbi ìwà ọmọlúàbí nǹkan lèmi gbọ́ kóhun àdá sí lábala ìtọ́dòwe. Ẹ̀yà mo gbọ́ kọ́ mo gbàdá dé, ẹgbà bàtà dúdú, ẹgbà pupa. Ní ìlú Ẹ̀yìn Làárò, ìlú yìí, ṣe mọ̀ wípé iṣẹ́ tó jẹ́ iṣẹ́ àkọ́ṣe pàtàkì tó pa gbogbo ẹ̀yà àti ìlú papọ̀ náà níṣẹ́ àgbẹ̀. Tóbi kí là á jẹ báyìí lágbà, kí là á ṣe. Ebi sì wọnú kọ́rọ̀ mi ò wọ̀ bọ́rọ̀ mi ò tiẹ̀ wọ́n tí ó bá jáde òní dá. Torí náà, ihun tí ó jẹ́ iṣẹ́ tí gbogbo ìlú ń ṣe nílùú Ẹ̀yìn Làárò yìí, òun náà níṣẹ́ àgbẹ̀. Àgbẹ̀ tí wọ́n wá leléyìí, Èdùmàrè kẹ́wọn àkúrọ̀ wọn dáa. Nítorí náà, àgbẹ̀ oní nǹkan ọlẹ́fọ̀ọ́, àgbẹ̀ oní nǹkan jíjẹ ni wọ́n, ẹ̀fọ́, ewédú, gbogbo ohun tó jẹ mọ́ nǹkan àkúrọ̀ wọn ó dáa púpọ̀. Yàtọ̀ sí eléyìí, àwọn èso wọn náà dáa lọ́pọ̀lọpọ̀. Torí náà, àwọn ìlú ńláńlá ni wọ́n máa ń wá síbẹ̀ láti wá ra èso, ra ẹ̀fọ́, ra oríṣiríṣi nǹkan bẹ̀. Àwọn ìlú kan wá wà, ìlú Ọgbọ́nláyé. Ìlú Ọgbọ́nláyé yìí, in táwọn ní ń tiwọn, wọ́n ní obì, wọ́n sì ní kòkó, àmọ́ wọn ò ní nǹkan jíjẹ. Nítorí náà, bí wọ́n bá ta obì tí wọ́n ta kòkó wọn, ìlú Ẹ̀yìn Làárò náà wọ́n padà kówó wọn lọ. Torí gbogbo iṣẹ́ téèyàn ó bá ṣe, dandan lẹ́bọ ọkùn. Wọ́n bá ń gbé àwọn ìlú Ọgbọ́nláyé wá ròǹjọ kan pé tá a bá tiẹ̀ wò ìnáwó tá a ń ná tá a fi ra nǹkan lọ́dọ̀ àwọn ìlú Ẹ̀yìn Làárò, ó pọ̀ ju gbogbo ohun tí a padà ń rí kó jọ lọ. Ó wá dàbí ẹni pé gbogbo iṣẹ́ táwa ń ṣe, àwa fi ń bí àwọn lékè. Wọ́n wá pinnu láàrin ara wọn pé àwọn ó ṣèwádìí kí ni táwọn Ẹ̀yìn Làárò ń fi sí nǹkan ọ̀gbìn wọn tí wọ́n fi tó fi di wípé nǹkan ọ̀gbìn tí wọ́n ń jáde dáadáa. Wọ́n wá gbìyànjú, wọ́n rí àwọn ọ̀dọ́ méjì láti ìlú Ẹ̀yìn Làárò, wọ́n fa ojú wọn mọ́ra, Àkànjí àtàkànní. Wọ́n máa àti tí wọ́n fẹ́ àti tí wọn ò fẹ́, wọ́n máa ń fún wọn. Wọ́n máa béèrè pé báwo lẹ ṣe ń ṣe nǹkan ọ̀gbìn nílùú tiyín tó fi dàbíi pé ti wọ́n ní ò sí nǹkan kan. Àkànní, wọ́n wá wọ́n gbìyànjú Àkànjí, wọ́n rí i pé ó dàbí ẹni wípé ẹlẹ́nu wo ẹlẹ́nu wíwo ni. Wọ́n wá kíyèsí Àkànní pé eléyìí, bá a bá fún un ní nǹkan tó bá dunlẹ̀ dáadáa, yóò jẹ́wọ́. Wọ́n ṣàfún Àkànní ní nǹkan ẹjẹ́ iṣẹ́ ní ẹni èjì ẹ̀wà kọ́rọ̀ ò lè yá. Àkànní ṣàbẹ̀rẹ̀ sí ní kà ẹ ní tó ṣẹlẹ̀ ni wípé lẹ́ẹ̀kan lọ́dún wàá mọ̀ pèsè ẹbọ kan. Ó sì ti wà lára tí wọ́n ti fi ń tẹ̀lú àwọn ọdún. Bí wọ́n bá ti wá pèsè ẹbọ yìí, òjò máa ń rọ̀. Tójò ń bá sì ti rọ̀, gbogbo nǹkan tí ó bá ti wà lórí oko tójò yìí bá bá òní ó yọ dáadáa. Wọ́n wá wò pé ẹbọ tí wọ́n gbé kí wọ́n fi gbé, kí làwọn nǹkan èlò ẹbọ. Ó lóun ó tún lọ ṣèwádìí, ó tún padà sílùú Ẹ̀yìn Làárò. Nígbà wọ́n tún fún un lówó, ó wá bẹ̀rẹ̀ sí ní pé ẹbọ tí àwọn bàbá wa mọ, tí bàbá wo mọ gbé lọ́wọ́ lẹ́ẹ̀kan lọ́dún, kí tiẹ̀ ní ohun tó fi pẹ̀lú ẹbọ ọ̀hún. Ẹni tó wá bí wá wò, ọwọ́ ẹbọ ìlú yìí ṣe nǹkan tó kan ọ̀dọ́, kí ló ń ṣèwádìí sí, kí ló fẹ́ mọ̀ sí? Ó lóun kàn fẹ́ mọ̀ ni Torí ọjọ́ iwájú, ọlọ́jọ́ iwájú ẹ̀ ò kàn ọ́, òṣìṣẹ́ ọmọ ilé awo kápẹ́ bóyá báwo bá kàn ọ́, bípò bá kàn ọ́, ó fẹ́ mọ ohun tó fi mọ́ ẹgbẹ́ bọ ni. Kò tí ó ṣá gbìyànjú gbìyànjú títí ó rí díẹ̀, àmọ́ nítorí èsojú lówó náà nítorí ló bá tún gbé lọ lù ọgbọ́n láyé gbà. Ẹ wo bó ṣe wàhálà kí n tó rí ní tí mo fẹ́ fún yín yìí o, torí náà ẹ fún mi lọ́kẹ́ owó mẹ́ta kí n tó sọ fún yín. Wọ́n gbà láti fún lọ́kẹ́ owó mẹ́ta ní tòótọ́. Gbà ó fún wọn, ó bá ká, ó bá sọ nítorí ẹ, wọ́n ní orí ehoro, wọ́n lápá apá kìíní, ó ṣàkà gbogbo nǹkan ẹbọ fún wọn. Bó ṣe kà á fún wọn tán tó pẹ̀yìn dà, wọ́n ṣe yánkè rẹ̀ lójú ọ̀nà nu pé ṣé yóò wá mọ́ bí ọ̀kẹ́ mẹ́ta owó lọ, àti pé báwọn tiẹ̀ ti mọ nǹkan táwọn nílò, kò sí táwọn nílò rẹ̀ fún. Wọ́n yánkè rẹ̀ lójú ọ̀nà, àwọn ẹbí ò mọ ibi tó wà. Wọn àwọn wá gbẹ́bọ ọ̀hún délẹ̀, òjò kọ̀ kò rọ̀. Ìwọ̀nba òjò títí ẹ̀ tí wọ́n ń rọ̀ nílùú wọn tẹ́lẹ̀ kò tiẹ̀ wá rọ̀ mọ́ pínpín. Àtòbí àti orógbó tí wọ́n rí fi ṣe ọrọ̀ ajé yìí kankan ò tiẹ̀ wá jáde dáadáa. Wọ́n wá lọ dífá pé kí ló ṣẹlẹ̀. Ifá wa ní oníkálukú ló ní tí orí yàn fún, oníkálukú ló sì ní nǹkan tó bálẹ̀ rẹ̀ gbọ̀dọ̀ tó bálẹ̀ rẹ̀ ṣe rẹ́gí. Ìntílẹ̀ tiyín bá múlẹ̀, ní táwọn alálẹ̀ ìlú tiyín faramọ́ ni tí ń jáde. Ẹ rí i pé tí ń jáde lọ́dọ̀ tiyín náà ò jáde lọ́dọ̀ tiwọn. Ẹ faramọ́ tí ń jáde lọ́dọ̀ tiyín, ẹ mọ̀ gbé ìgbésí ayé, ẹ mọ̀ fi ọgbọ́n gbé ìgbésí ayé yín, kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀ náwó ọ̀hún tí ò ní gbúra wọn. Wọ́n wá ní ṣé báwọn wọn ní bẹ́ẹ̀ ṣe máa gbé lọ́nu o. Àkànjí wá bẹ̀rẹ̀ sí ní wákànní nígbà ó ṣàròkù ẹ̀, ara wa ta pé ilé àwọn Àkànní wọn ìkú ń kéke, bí wọ́n bá ṣọ́ ságùn sí wọn gan-an wọ́n ní mọ̀dárí kan. Kí ló wá jẹ́ kókó rọrùn fún wọn láti pàkànní? Ó ní láti jẹ́ wípé wọ́n ó ró òkú Àkànní ni. Bí tẹ́tí wá ń ṣègbìyànjú wá ní òkú yìí ṣòkú tí ró, torí pé lẹ̀ dà wá ní ilẹ̀ dà. Kí ló dé tílẹ̀ ṣe lè dà? Wọ́n nítorí pò náà dalẹ̀ ni, ó dalẹ̀ ìlú, ó dalẹ̀ ilé. Nígbà ó wálé lọ́jọ́ sí ti ń béèrè béèrè nípa ẹbọ tí wọ́n ń ṣe fúlùú, àwọn bíi pé kí ló fẹ́ẹ́ fi ṣe, kò sọ nǹkan kan. Ó dọ́gbọ́n yí ọ̀rọ̀ máwọn. Ilẹ̀ ìlú tó dà, òun náà ló jẹ́ kí ilẹ̀ ó dà, torí ó dalẹ̀ báyìí ni ilẹ̀ dà. Béèyàn bá ní ọ̀kẹ́ àìmọye oògùn lára, bọ́ bá ti dalẹ̀, ilẹ̀ ó dà ni. Lóòótọ́ ewé tí ń bẹ́ lé wọn jẹ́, egbò tí sì ń bẹ́ lé wọn wó, ó ń ṣiṣẹ́ ń tòótọ́. Bó bá ṣe wípé kò dalẹ̀ ni, bẹ́gbẹ̀rún èèyàn bá dènà dé igba eṣinṣin báyìí, ọwọ́ ẹyọ kan ní sọkọ́ fún wọn, ó nìkan ìbákápá wọn. Ṣùgbọ́n torí pé ó ti dalẹ̀, ilẹ̀ ti dá kí wọ́n tó dá dènà dé, olójú ó rọrùn fún wọn láti tètè pa á. Wá ní kí wá lọ́nà àbáyọ? Ó ní kò sọ́nà àbáyọ méjì ju wípé kó o mọ̀ dalẹ̀, torí ẹni tó bá ti dalẹ̀ nílẹ̀ dà. Bẹ́ẹ̀ni bá dalẹ̀ fárán òwú kan lè gbé èmi lákàtàbú ṣubú, àmọ́ bẹ́ẹ̀ni bá ti dúró láàyè rẹ̀, bó ṣe tóbi bó ṣe níyì náà ni ó ṣe mọ́ níyì rẹ̀ lọ. Wá ní ẹ̀jẹ̀ àsọfẹ́ ẹni tí ò tí ì gbọ́ pé bó o bá lóògùn tó o lágbára, àfi kó o mọ̀ dalẹ̀ nílẹ̀ òfin ní dà o, torí ẹni tó bá ti dalẹ̀ ò nílẹ̀ dà. Ibi tí tí máa ṣẹnu ní dédé síbí lábala ìtọ́dòwe fún tòní rè. Ìpàdé wa tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Elédùmarè. Olúwabùkọ́lá Adélékè Adégbọlá lórúkọ tí mò ń jẹ́. Ire o, ire kàbìtì fún gbogbo wa.